Ní fún Ọlọ́run lókè ọ̀run, hallelujah. Wòlíì Adéjọrin Michael tí gbogbo èèyàn mọ̀ sí Ìyámá Ìyámà lórúkọ mi. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ìyámá Ìyámá Concept tí a gbé kalẹ̀ fún onípòjìpò ènìyàn fún oríṣiríṣi ètò àdúà tó ń mú ìlọsíwájú bá ọmọ ẹ̀dá ènìyàn. Ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ìṣe mi wípé mo kórìíra kí ènìyàn wà nínú ìdè tàbí kí ènìyàn máa dààmú. Mọ́mì, dádì tó ń gbọ́ mi, ohun tí mo gbé wá fún àsìkò yìí òun ni fún onípòjìpò ènìyàn tó ní ìdí àánú. Ẹ wo ètò àdúrà tí mo gbé wá fún sáà tá a wà yìí, orúkọ rẹ̀ ní àfàràfà. Ọṣẹ àfàràfà la ṣe fún onípòjìpò ènìyàn láti fa ire ayọ̀ wá fún wọn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú ayé lọ́wọ́ tá a wà yìí tó jẹ́ obìnrin, ìṣòro ọkọ, ìṣòro olùrànlọ́wọ́ ni wọ́n ní. Mọ́mì, dádì tó ń gbọ́ mi, Wòlíì Adéjọ́rìn lórúkọ mi, èkè Ìyámá Ìyámà. Ẹ lè like page mi lórí Facebook tẹ́ ẹ ti ń wò mí yìí, ẹ lè like page mi ní YouTube tẹ́ ẹ ti ń wò mí. Ẹ wò ó, tẹ́ ẹ bá lọ subscribe sí YouTube wa pẹ̀lú ọ̀yọ̀ǹda Ọlọ́run, ẹ pe nọ́mbà tí ń kọjá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín yìí, ẹ fi bá mi sọ̀rọ̀, ẹ pè mí, ẹ sì lè kàn sí mi lórí WhatsApp. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ẹ rí àánú gbà. Àìrí aláàánú ló jẹ́ kí obìnrin míì máa dààmú títí. Àìrí aláàánú ló mú kí ọ̀pọ̀ ọkùnrin di ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ò sì rérè ń bẹ̀. Ẹ wò ó, dádì tó ń gbọ́, mọ́mì tó ń gbọ́, ọṣẹ àfàràfà àánú ńlá ló yẹ kẹ́ ẹ lò fún sáà tá a wà yìí, torí wípé ẹ nílò àánú. Láìsí ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣàánú yín, àti gòkè ò rọrùn, àti rí aláàánú kò rọrùn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tá à ń sọ̀rọ̀ rẹ̀ ya dá aláàánú mọ̀, ṣùgbọ́n wọn ò ṣàánú rẹ̀. Ọṣẹ àfàràfà àánú ńlá ni mo gbé wá fún sáà tá a wà yìí nípa iléeṣẹ́ Ìyámá Ìyámá Concept tá a gbé kalẹ̀ nítorí onípòjìpò ènìyàn tó ti kó sínú ìdààmú àbí wàhálà tàbí ìṣòro. Ọṣẹ àánú ńlá àfàràfà yìí, ó wà fún onípòjìpò ènìyàn tí kò dí ẹ̀sìn kankan lọ́wọ́. Mọ́mì, dádì, àǹtí, bùrọ̀dá tó ń gbọ́ mi, mo mọ̀ wípé àìrí àánú gbà ló jẹ́ kẹ́ ẹ wà lójú kan báyìí. Àìrí àánú gbà ni ò jẹ́ ẹ lọ́kọ nílé, ni ò jẹ́ kọ́kọ́ kẹ́ ẹ kíyàwó wà nínú ilé yín. Mọ́mì, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní wẹ ọṣẹ àánú ńlá àfàràfà yìí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ẹ rí ìyàtọ̀ rere. Owó péréte la fi tà á, nítorí mẹ̀kúnnù la fi gbé iléeṣẹ́ Ìyámá Ìyámá Concept kalẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì, àáfà, babaláwo èké ni wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn sínú ìṣòro, tí ìṣòro yìí ò sì jẹ́ kí wọ́n gbàgbọ́ nínú ẹnì kankan mọ́. Ẹ wò ó, ta wá lo lóòótọ́, ta ni aláṣìírí? Ẹ gbọ́ mà, ẹ gbọ́ sà, ẹni tó bá ní kò sí wòlíì, tagbolé wọn ló kú. Ṣùgbọ́n èmi sọ fún yín pé wòlíì wà, ẹni tí Ọlọ́run pè sí wà. Wòlíì Adéjọ́rìn lórúkọ mi. Wò mí gẹ́gẹ́ bí ẹni tó wá polówó ọjà, mi ò wá wàásù fún ọ, ṣùgbọ́n mo fẹ́ kọ́ ọ kúrò nínú ogun tó ń da ayé rẹ láàmú yẹn, kúrò nínú ogun ègún, kúrò nínú ogun egun, kúrò nínú ogun àìráláàánú àti àìní ìfọ̀kànbalẹ̀. Wò ó dádì, wò ó mọ́mì, àsìkò nìyí fún ọ. Bá ní ká dijú kẹ́ni burúkú fi kọjá, tẹ́ni rere ó fi lọ, a ò ní mọ̀, torí pọ̀ tí ń wò mí báyìí, ọ ti wò pé jìbìtì dé, 419 dé, wọn ó lù ọ́n jìbìtì. Wò ó, ò ní pẹ́ nínú ogun.